Gbọ́ná, apá ibo ni ká ti bẹ̀rẹ̀? Apá ibo òun ni ká ti bẹ̀rẹ̀? Orí ètò yín, ètò wa, People's Opinion, eléyìí tó jẹ́ pé gbogbo àwọn ètò tá a ti ṣe sẹ́yìn, abala yìí ni àwọn èèyàn ti máa ń fi èrò ọkàn wọn ránṣẹ́ lórí gbogbo àwọn ètò tá a ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Oníkálukú á sọ nǹkan tí wọ́n rí sí nǹkan tá a ti gbé yẹ̀wò. Ẹ má gbàgbé pé voice oníkálukú ó máa ń determine lórí ojú tí ẹnì kọ̀ọ̀kan fi wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Oníkálukú sì láǹfààní láti sọ èrò ọkàn rẹ̀ jáde. Ìdí nìyẹn ò tí a fi ń sọ fún yín pé ẹ káàárọ̀ ní apá ibi tó jẹ́ àárọ̀, ẹ káàsán ní apá ibi tó jọ̀sán, ẹ káalẹ́ lápá ibi tó jẹ́ pé alẹ́ ni. Ojúmọ́ kan ọ̀rọ̀ kan ni o, ojúmọ́ kan èdè kan. Iléeṣẹ́ QH Radio Ghana la wà tá a ti ń fọ̀n káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ ṣeun, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ ká sáré ṣe báyìí kó tó di pé a lọ máa play gbogbo àwọn voice note yẹn, ká tó lọ máa mú wálé kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí n pe bàbá orí òkè, Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àti agbára. Mo sọ fún pé bí ọdún ṣe ń súnmọ́, bàbá orí òkè ní ọ̀rọ̀ tí wọ́n fẹ́ bá wa sọ. Wọ́n ti máa ń gbàdúrà fún wa lórí ètò yìí tipẹ́. Wọ́n á gbàdúrà torí pé mo sọ fún yín, orí òkè làwọn máa ń jókòó sí. Ṣé rí bí ọdún ṣe ń parí lọ, ẹ̀yin náà lè máa send prayer point sí wọn pé kàn máa bá yín gbàdúrà lórí nǹkan kan tàbí nǹkan kan. Ẹ send prayer request tàbí prayer point yín. Ẹ jẹ́ kí prophet gbàdúrà fún yín. Tí wọ́n bá ti gbàdúrà fún yín tán, wọ́n ti pe nọ́mbà wọn o. Tẹ́ bá dẹ̀ ti gbọ́ nọ́mbà wọn tí wọ́n pè, ẹ̀yin náà ẹ pè wọ́n lórí nọ́mbà yẹn. Ẹ ṣàlàyé fún wọn pé ẹ̀yin náà fẹ́ fún wọn ní prayer request, kán máa bá yín gbàdúrà lórí òkè tí wọ́n wà yẹn lórí nǹkan kan, àbí kán máa bá yín gbàdúrà lórí nǹkan kan tó ń dùn yín. Ó tán. Ẹ jẹ́ kí n kí bàbá orí òkè káàbọ̀.
Pé kò tí ì sí ọ̀nà àbáyọ, jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus.
Ẹni tó bá pè ẹ gbọ́ nọ́mbà wòlíì dáadáa, ẹ jẹ́ kí n tún nọ́mbà yẹn pè fún yín kẹ́ lè kọ sílẹ̀: +234 70 25 47 54 27. Ẹ gbọ́ nọ́mbà wòlíì lẹ́ẹ̀kan sí: +234 70 25 47 54 27. Bó ṣe jẹ́ nìyẹn, gbogbo ẹ̀yin alára wa. Ẹ wá jẹ́ ká gbéra, ká lọ mú àwọn voice note yẹn, ká lọ máa taari ẹ̀ sí orí atẹ́gùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Apá ibi báyìí òun ni kẹ́ ẹ jẹ́ ká ti mú, apá ibi òun ni kẹ́ ẹ jẹ́ ká ti bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀ lẹ́yọ̀kọ̀ọ̀kan á bẹ̀rẹ̀ sí ní tẹ̀léra wọn ni o, á máa tẹ̀léra wọn ni o. Ẹ kú kalẹ̀.
O ẹ tẹ̀kọ́ gbogbo rògbòdìyàn ọ̀rọ̀ Mohbad tó wà nílẹ̀. Ẹ ṣé gan ni. Mo really enjoy program yẹn, very good. Mo really enjoy program yẹn gan. I will not lie to you, but please, orí ọ̀rọ̀ Wùnmí àti Mohbad, mo máa wù mí kí n dá sí i. Nǹkan tí mo rí ní ọ̀rọ̀ Wùnmí, mo ní question fún Wùnmí. Tá a bá lè bá wa bí, tẹ́ bá lè bá wa bí Wùnmí, bóyá ó possible kó ṣàlàyé tiẹ̀. For me, kì í ṣe pé mò ń blame Wùnmí o, because I gbọ́ ti side ẹ̀, I really understand what is going on. Nǹkan tí kóòtù sọ fún wa, táwọn inquest tó ń sọ, òun ni à ń gbọ́. Kì í ṣe pé bí inquest yẹn náà I really wà níbẹ̀, àmọ́ nǹkan tó Wùnmí sọ dóònà ó rárí pé ó ti pa àwọn ọ̀rọ̀ kan lóríṣiríṣi. Àwọn ọ̀rọ̀ tó pa kò ní kò tálì, kò báramu pẹ̀lú nǹkan tí àwọn spendings sọ. But first thing tí mo fẹ́ kọ́kọ́ bí Wùnmí ni wípé nígbà tí problem ọkọ ẹ̀ tó ń ṣẹlẹ̀, as a wife, kí ni input tiẹ̀? Kí ló ṣe? Ibo lòun náà sáré sí láti fi help ọkọ yẹn out nígbà tí problem yẹn ṣẹlẹ̀? Because according to bẹ́ẹ̀ mi ṣe ń follow kínní, Mohbad fúnra ẹ̀ gan, ó ti wà depressed, ó ti ní mental problem with the way tí mo ṣe ń follow it, because tí èèyàn bá ní mental problem through mental torture, emotional, physical, tí àwọn other people, which is Naira Marley group, tán ti fún boy yẹn, ó possible kí boy yẹn fúnra rẹ̀ kó ti wà depressed or kó ti ní mental issue torí gbogbo àwọn nǹkan tó ń face lọ́jọ́ orí ẹ̀, tí ó dẹ̀ lẹ́nì kankan tójú náà ní breadwinner, òun náà ni ó jẹ́ ní tó tún dìde nínú gbogbo family, kò sẹ́ni kankan tó fẹ́ lọ sábà. Òun tó péré ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó, kí ni nǹkan tó ṣe? Number one. Number two, nígbà tí ọkọ Wùnmí kú, you have the strength again láti bá bàbá ọkọ lọ sí police station ní ọwọ́ alẹ́ yẹn around 1, 2 a.m. Wùnmí ṣì ní strength láti tẹ̀lé bàbá ọkọ ẹ̀ lọ fún police report. Ó wà níbẹ̀, olóò ní ìyá tó jẹ́ ọlọ́pàá. Ìyá yìí ò lè lo agbára ẹ̀ kó lo power ẹ̀ láti fi gba police report jáde ní ìjọ yẹn, kẹ́ ẹ má bàa sin bọ̀bọ́ yẹn, kẹ́ ẹ lè gbé òkú ẹ̀, kẹ́ ẹ lè rí deposit sí mortuary. Ìyá yẹn ò fi power yẹn kó fi gba police report jáde fún yín níjọ́ yẹn. Let's be realistic. Ta lọ́kọ ẹ̀ máa kú tó tún máa rẹ́sẹ̀ rìn mọ́? Moment ọkọ ẹ̀ kú that very day, hospital gan ló yẹ kí bàbá ọkọ ẹ̀ ti bá. Tó bá ṣe pé truly ni Wùnmí love ọkọ ẹ̀, kò dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀, hospital ló yẹ kán ti bá, kán máa gún lábẹ́rẹ́. Àwọn tó dàgbà ju Wùnmí lọ gan, tọkọ wọn bá kú, wọ́n máa máa gún wọn lábẹ́rẹ́ oríṣiríṣi ní pé kán lè sùn. Wọn ò ní mọ nǹkan tó ń ṣe. She still had that strength láti tẹ̀lé wọn lọ sí police station lóru yẹn. Àfi tó bá ṣe pé bàbá yẹn parọ́ mọ́ Wùnmí lóko. Wùnmí ní láti answer that question. Ṣé lóòtítọ́ ló tẹ̀lé wọn lọ police station láti lọ gba police report ní alẹ́ ẹjọ́ yẹn? Because téèyàn bá ṣe nǹkan tí ò dáa, èèyàn fẹ́ back ẹ̀ up pé jẹ́ kí n mọ ibi tọ́rọ̀ ẹ̀ máa dé, jẹ́ kí n mọ ibi tó máa dé. So ó possible Wùnmí tẹ̀lé wọn lọ torí wípé kò fẹ́ kí wọ́n rí police report yẹn gbà, so that wọ́n á lè sáré sin òkú yẹn, kò ní sí investigation. Bọ̀gbà tọ́lọ́ máa tún wá mú wọ́n rò kúkú ti wọlé ni. Fúnra rẹ̀ ló tún sọ̀rọ̀ jáde táwọn èèyàn tó fi dìde, tó tún di pé wọ́n lọ exhume òkú jáde, because ó ti wà successful already. Wọ́n ti sin òkú yẹn. Ìgbà tí sí anything ká ní kò lọ tún sọ̀rọ̀ jáde pé wọ́n ti pakọ̀ òun, wọ́n ti pakọ̀ òun. Because according to ẹgbẹ́ Karimat, ó jẹ́ ká realize wípé àwọn bẹ bàbá yẹn pé kó má ti sin òkú, ó lọ sí. Meanwhile, bàbá lóun ò rí police report gbà débi tó máa deposit òkú ọmọ yẹn sí morgue. Báwo lè ṣe fẹ́ kí bàbá ṣe òkú? Á máa rùn, of course, kò ní máa tún wọ ọmọ ẹ̀, kó tún máa suffer. So if anybody tó bá ṣẹlẹ̀ sí, definitely wọ́n máa sin òkú ọmọ yẹn nígbà tí wọ́n ti rí body ẹ̀ deposit. So I want to know, please, let Wùnmí kó sọ fún wa, ṣé lóòótọ́ ló ṣì ní strength láti máa bá bàbá yẹn lọ láti lọ gba police report lórúkọ yẹn? Torí that moment ẹ dọ́kọ̀ ẹ̀ kú o, tó fẹ́ mọ̀nà lóòótọ́ o, kò yẹ kó nǹkan mọ ibi tó ń wà bá yé ni bọ́ọ̀rùn ni. Ó yẹ kán ṣẹ̀ máa fi oògùn lé mú ni pé ṣó ti lajú sáyé, hospital ló wà, kán máa gún lábẹ́rẹ́. Kò sí ẹni tó máa ṣe. Mo jókòó, mo rò sọ́tún, mo rò sósì.
Kò lè kó síbi tó ti fẹ́ rí strength yẹn, ẹsẹ̀ máa kọ́kọ́ paralyze ni pẹ̀lú news yẹn, because gbogbo blood ó ti máa kúrò ní ẹsẹ̀ yẹn. You feel so light, bí ẹni pé kò ṣubú, bí kò ṣubú ni. Tó gan wá kú, tó dẹ̀ sì ní strength láti bá wọn lọ police station yẹn di òru di bíi 3 2, according to that baba. No, ọ̀rọ̀ Wùnmí nídìí kéèyàn check ẹ̀ lóòótọ́. Tá a bá ní ká wo gbogbo actions Wùnmí from beginning, àfi clause kan tó bá ṣe pé bàbá yẹn parọ́ mọ́ kó tẹ̀lé àwọn lọ. Bọ̀gbà tó tẹ̀lé wọn lọ, ìwọ tó níyà ọlọ́pàá, ó yẹ kó lè kí yẹ kó lè dìde láti pè pé ẹ ló mọ́ mi, wọn fún wa ní police report, kí lẹ fẹ́ ṣe fún wa? Kí ìyá yẹn lo power ẹ̀ tó ń lò ní ìsinyìí, kó lo power yẹn láti gba police report jáde. Kò jẹ́ bó ṣe rí o. Ìyẹn méjì yẹn ni ó sì ń bá fún mi tí mo fi lè sọ wípé I can never support Wunmi. Abiyamọ ni Wunmi. Abẹ́ẹ̀rí bó ṣe bú bàbá ọkọ ẹ̀ dáadáa torí pé kò fẹ́ kọ́ ọmọ tiẹ̀ kú. Ẹni títí ẹ̀ ti wá kú, kí ló fẹ́ kó ṣe? Ìjà tó yẹ kí ìyá Mohbad máa jà lórí ọmọ tiẹ̀ tó ti kú tí ò lè rí mọ́, Wùnmí ń jà lórí ọmọ tí kò tí ì ṣe ọmọ oṣù 8 tí ò tí ì pọ̀dún kan. Kí ni investment ẹ̀ lórí ọmọ oṣù 8? Ikú ò ní pa ọmọ ẹ o, àrùn ò ní ṣe ọmọ ẹ. Abiyamọ lèmi náà o. Liam ò ní kú mọ́ lọ́wọ́ lágbára ẹ̀jẹ̀ Jésù. Ṣùgbọ́n abiyamọ ni, òun jà fún rẹ̀, ó tètè múra sọ́rọ̀ rẹ̀, ó pariwo nǹkan kò gbọ́dọ̀ ṣọmọ òun. Abiyamọ ni, she's a good girl, good mother. Ìyá Mohbad tó ń tẹ̀lé òun, she's not a good mother, torí báyìí náà ìyá Mohbad fúnra ẹ̀ náà kò yẹ kó jérò ayé, kò yẹ kó jérò ọ̀run. Irú ọmọ báyẹn sọnù lọ́wọ́ èèyàn, kọ́mọ oṣù 6 àbọ̀mọ ọdún kan gan bá sọnù lọ́wọ́ èèyàn, kì í ṣèwọ ló máa mọ writing láti ṣe mọ́. Èyí tó fi wá dẹrú ìyàwó ọmọ ẹ̀ tó ń tẹ̀lé ṣọ̀ṣọ̀ṣọ̀, tó ready àti bá ọkọ ẹ̀ jà torí ẹ̀, tẹ wá ń sọ pé ẹ tẹ bá ní kẹsàn ogun nǹkan tí bàbá ṣe tán, wọ́n máa máa lẹ̀kọ̀ mọ́. Ta ló máa lẹ̀kọ̀ mọ́ bàbá? Bàbá ló mọ nǹkan tó invest sínú ayé ọmọ òun. Ṣé towó ni kápá towó tì, àdúrà ńkọ́, prayer òbí sọmọ? Ah, please, QH Radio, ẹ bá wa bí àǹtí Wùnmí torí wọ́n ti ju gbogbo wa lọ báyìí. Ẹ ṣé gan ni, thank you so much.
Babaláwo tẹni ó dífá, orí fádà o, òótọ́ ifá ló dá, kò ṣe mistake nínú ọ̀pẹ̀lẹ̀. Gbogbo ikú látọ̀dọ̀ Ọlọ́run ni o. Gbogbo ikú látọ̀dọ̀ Ọlọ́run ni. Ìyẹn làwọn Yorùbá ṣe bọ̀ tán ní pé ẹni tọ́lọ́run ò bá pa ọ́, ọba kan ò lè pa ọ́. Ikú Mohbad ó ní sábàbí inú, but tọlọ́run ní gbogbo nǹkan. Ọlọ́run pé lásìkò ẹ̀ ni. So ẹ má ní babaláwo ṣe mistake ìgbà nǹkan tí fati tiẹ̀ fi hàn ló sọ yẹn. Ṣé ń get mi ń sìn? Because nínú ẹsẹ̀ Ifá, babaláwo tó bá mọ ẹsẹ̀ Ifá kì, wọ́n mọ̀ kì jura wọn lọ. Èyí tó bá mọ ẹsẹ̀ Ifá kì dáadáa ló máa ríran kedere. But tá bá wá yọ ẹsẹ̀ Ifá kúrò ń bẹ̀, tá wò ó with evidence nǹkan tó ń ṣẹlẹ̀, kódà gan wàá pa gan Babájídé Sanwó-Olú tó jẹ́ gómìnà wa lẹ́kọ̀ọ́, ó mọ̀ pé wọ́n pa ọmọ yẹn ni. And I can tell you pé gómìnà wa gangan fún ààrẹ gan kò mọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ààrẹ ò mọ̀ o. Gbogbo wọn lọ́mọ nǹkan tó ṣe, lọ́mọ nǹkan tó ń wà ní wà, because ìbànújẹ́ ọkàn ló jẹ́ fáwọn tá a dìbò fún gómìnà, tá a fi Canada lẹ̀ lọ sí Èkó lọ dìbò, pé lẹ́yìn ìgbà tí gómìnà wọlé, ó lè sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí jáde lẹ́nu. This is not about emotional. It is about Giving Nigerian justice that if this happened to anybody, they can get justice. So I am very, very disappointed in governor. And his utterance shows pé a lè indict o governor gangan fún ààrẹ pé òun gangan pàápàá gangan ló pa Mohbad. We can indict him. Show us your friend and tell us who you are. Torí gbogbo wọn ló ń rally gbogbo àwọn ọba during election. Ìkan tó wà lẹ́yìn ọ̀fà ju èje lọ. Ṣé ń gbọ́ mi, olóòtú? Because nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ yẹn, tẹ bá wo ìṣàkùn ẹ̀ dáadáa, ó fẹ́ náwó ìjọba nù.
Ìrànlájì, mo gbọ́ ń tẹ́sán pàtì bàbá onífàtẹ́sọ. Bàbá kan ò ṣe sọ, ọ̀sìn kọ́kọ́ ló máa ṣe sábà bíi tí kò yẹn bá dé. Ṣé mo sọ fún yín nígbà tí àwọn ọ̀rẹ́ mi lọ ṣe kinní fún Mohbad ní New York? Páàkì ibi tó ti lọ ṣe lóní Jamaican kan, àgbàlagbà ni. Ó wá bá wọn, ló sọ fún un pé àwọn ọmọ bíi Mohbad wọ́n ṣọ̀wọ́n, pé ó ti parí iṣẹ́ ẹ̀, pé it's not an ordinary person, pé ṣùgbọ́n èèyàn kan náà ló máa ṣe sábàbí ìrìn àjò ikú ẹ̀yìn. Sọ ọ̀rẹ́ mi ní gbogbo ìgbàkigbà tó o bá rántí tọ́rọ̀ ẹ̀ bá ń gbé ba àwọn lọ́kàn jẹ́, tó o bá rántí ọ̀rọ̀ ọkùnrin yẹn, ọkùnrin yẹn sọ pé iṣẹ́ tó ń lọ wá ṣe ló ti wá ṣe ni. Ṣùgbọ́n the pain of it ni pé ọ̀nà tó gbà lọ ló ń dùn gbogbo èèyàn. Ṣùgbọ́n wọ́n sọ bí ìgbà tẹ́ pé bóyá ó wà lára àyànmọ́ ẹ̀ ti fẹ́ fàyọ torí bàtà ní bàbá yẹn sọ, mo rántí ọ̀rọ̀ tọ́rọ̀ ẹni yẹn sọ fún mi. Ó lóun ò mọ ibi tí bàbá jàmọ́ yẹn ti wá, pé ṣùgbọ́n ó kò ní pàwọ̀ pọ̀ ló wá ní òun understand nǹkan tẹ́ pé, ṣùgbọ́n ọmọkùnrin tóun sọ yìí pé ibi tí iṣẹ́ ẹ̀ pín sí ni pé àwọn kan wà bẹ́ẹ̀ tó pọ́n máa kọ̀kùnrin wọn wá sáyé láti wá ṣiṣẹ́ fún un. Gbogbo bó ṣe lè jẹ́, Ọlọ́run kó ṣàánú gbogbo wa. Ṣùgbọ́n tó ẹ pé bẹ́ẹ̀ náà ni àwọn tó nípasẹ̀ iṣẹ́ yìí náà, wọn ò ṣe dáadáa, wọn ò ṣe dáadáa rárá, torí gbogbo ìyà tó jẹ. Ṣùgbọ́n spiritually tí bàbá sọ right, ṣùgbọ́n ẹ wá dúró ìyà tó jẹ, ẹ wá dúró ìyà tó jẹ. Nítorí mi kò fẹ́ support ọ̀rọ̀ bàbá ẹlẹ́gbẹ̀ẹ́ kan ní pé bí a mọ níbẹ̀, ṣùgbọ́n lóòótọ́ lè jẹ́ pé bọ́lá ṣe pin ìrìn àjò ẹni, ṣùgbọ́n àwọn kan lọ ṣe sábàbí ìrìn àjò bí yẹn fún. Okay, sir.
Alhaji, sàlámà lẹ́kùn, ẹ̀lẹ́kú iṣẹ́ o, ẹ̀kú wàhálà náà o, Olúwa dúró tì yín o. Bá a máa ká yìí bọ̀ bọ̀ àti dé bá ń sùn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣe rí gbogbo àwọn tó ń pe àpèjọ wípé kán jókòó pẹ̀lú ìyá Mohbad pẹ̀lú Wùmí kankan, ìkà ní gbogbo wọn, ìkà, ìkà ẹni ibi ni wọ́n. Ṣé gbogbo nǹkan tí Wùmí ń ṣe fún bàbá ọkọ yẹn, ṣé àwọn lè gbà? Àwọn lè gbàrú ẹ̀ tí Wùmí ń ṣe fún bàbá ọkọ yẹn? Ìkà ni wọ́n. Kò sí nǹkan tó fẹ́ fàyọ̀ ń dẹ̀ pé kọ́ níbi mú bàbá yẹn mọ́ra. Nǹkan tó ń ṣe nìyẹn. Ṣé Wùmí tó sọ wípé gbogbo ogún ọmọ òun ni wọ́n fẹ́ gbà, òun dẹ̀ lè gbà fún wọn, òun ò lè ṣe. Mo mọ̀ ogún yẹn gangan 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 ni problem tí Wùmí ní. Ogún yẹn gangan ni problem tó ní. Ọlọ́run á dẹ̀ jù lọ. Justice àwáyé lágbára Ọlọ́run, àmọ́ arójútu ọ̀rọ̀ yìí lágbára tí Ọlọ́run. Máa ń try láti get yín lórí rédíò yín, ṣùgbọ́n time tí n bá ti wà lórí rédíò yín, orin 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 náà máa ń kọ́ mi gbọ́ program yín through the radio. So Canada ni mo ti ń sọ̀rọ̀. Ọlọ́run á dúró tì yín. Ẹ ṣé gan ni, ẹ kú iṣẹ́ náà, kú wàhálà náà. Àdúrà yẹn á gbọ́, ẹ̀ ní rí dààmú, àní rí wàhálà lórí àwọn ọmọ láti tóbi Alukurani la hawla wala quwwata illa billahi lazim.
Tó ẹ̀yin yẹn wa, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n sì ń fi Àwọn voice note tí wọ́n náà ṣe fi ránṣẹ́ látàrí pé bí ọ̀rọ̀ yẹn bó ṣe ń ká wọn lára àti bó ṣe ń dùn wọ́n tó. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, àwọn voice note ṣì kù ní ọwọ́ ìsàlẹ̀ tó jẹ́ pé a tún máa tẹ̀síwájú pẹ̀lú ẹ̀. Ẹ kú kalẹ̀.
Sàlámù alaykum Alhaji. Ẹ kú ètò, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. Lọ́wọ́ ọba, ó bá mi san yín lẹ́san olóore. Ok. Mo ní bàbá ẹ onífàtẹ́lí pé ó ní ikú àtọ̀dọ̀ Ọlọ́run ni Mohbad kú. Ṣe iṣẹ́ ọ̀rọ̀ náà ó ti wá ń di pé tí wọ́n bá rí kan gbé wá, wọ́n sábà máa ń mú kan wá pé kí wọ́n bá rí èyí, wọ́n bá ṣe èyí tán bá rí, wọ́n bá rí pé kò jẹ àwọn èèyàn, wọ́n tún máa ń gbé mi wá. Èyí tó gbé wá yìí nísìnyí, wọ́n tún fẹ́ fi sọ fún wa pé kóníkálukú fi ọ̀rọ̀ lẹ̀ ni. Wọ́n fẹ́ dán wò ni bóyá ó lè bọ́ sí i. Nítorí ọ̀rọ̀ wo lèyí tí onífà yẹn tó ń wá sọ? Ọ̀rọ̀ ò sí ibi ọ̀rọ̀ tó sọ yẹn. Ọ̀rọ̀ ò sí ńbẹ̀. Nítorí pé kí ni gbogbo ohun tí ó di tó bá yẹ pé kó àtọ̀dọ̀ Ọlọ́run wa ni tí Wùmí ò máa, tí ò mọwọ́ tí ò mọ ẹsẹ̀ nídìí ìdí ikú ẹ̀, kí ló dé tó fẹ́ mọ da rẹ̀ láàmú, tó fẹ́ mọ pa adúrú wọ́ tí ń pa ẹ̀ tó fẹ́ mọ pa adúrú wọ́? Gbogbo wọn náà ń parọ́ ẹ́, gbogbo wọn báyìí náà ń parọ́. Kò sẹ́ni tí ò parọ́ nínú wọn. Kí ní jẹ́ bẹ́ẹ̀? Nítorí ìgbà àkọ́kọ́ tí ìyá Mohbad ó sọ̀rọ̀ nígbà tí wọ́n kọ́kọ́ fi bí wọ́n fi bí lọ́rọ̀ tí fi kígbe pé ẹ bá mi wá Naira Marley o. Ẹ rí i pé ọ̀rọ̀ míì tí ìyá yẹn sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, bí tọ̀rọ̀ náà ṣe lọ gbà níyà náà ṣe sọ. Wọn tí gbé ìyá náà sí ọ̀nà tí wọ́n wà. Ìyá yẹn ò tí ì bọ́ sí ọ̀nà náà. Ẹ rí i pé ọ̀rọ̀ tó sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn nígbà tó kọ́kọ́ fi bí lọ́rọ̀ yẹn, ẹ rí i pé ìyá Mohbad gangan lára kò tí ì wọnú sísítẹ́ẹ̀mù wọn tí wọ́n fi ń parọ́ yẹn. Ẹ rí i, nítorí ó kọ́kọ́ sọ pé Wùmí, òun lòún pe Wùmí ní pé ọkọ ẹ̀ ń kọ́. Wùmí sọ pé ọkọ tòun ń sùn ni Wùmí wá ń bi ìyá náà pé ṣé wọ́n gbọ́ nǹkan kan ni. Ẹ rí, nígbà tó yá, ìyá tó wá sọ pé ìgbà tó di ìjọ kejì, ìjọ ń gbé ìgbà tó di kínní, Wùmí tó pè ń padà, àbí tí ìyá náà pàápàá ń sọ. Ẹ̀rí gbogbo èyí ni ìgbà tó yá sẹ́, wọ́n sà wá gbé ìyá náà sí rí ọ̀nà irọ́ ni. Ìyá náà gangan lára gbà tó kọ́kọ́ débẹ̀, gbà tó kọ́kọ́ ọ̀rọ̀ kọ́kọ́ ń bí lọ́rọ̀, òótọ́ ọ̀rọ̀ ni ìyá yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í sọ. Ẹ̀rí Ọlọ́run ọba lọ́ba tí ó bá wa yanjú ọ̀rọ̀ yìí sí dáadáa. Ẹ̀rí kò sì sí ohun tó le lé lé tó le ju agbára Ọlọ́run lọ. Ń le lójú àwa ẹ̀dá ni, nítorí à ń rí pé a bá gbọ́ yìí lónìí, òmíì la gbọ́ lọ́la, a bá gbọ́ yìí lónìí, òmíì la gbọ́ lọ́la. Ń le lójú àwa ẹ̀dá ni, àmọ́ kò le lójú Ọlọ́run. Bí mọ̀ pé gbogbo ẹ̀ Ọlọ́run wá fi ìmọ́lẹ̀ gbogbo ọ̀rọ̀ náà ló wá fi hàn, èyí ló wá fi hàn. Ó kàn ń dùn mí fún gbogbo àwọn tí wọ́n ní ọwọ́ nínú ọ̀rọ̀ náà ni, nítorí pé tó bá wá yá, wọ́n mọ̀ pé bí ta ṣe ń sọ pé ìdájọ́ Ọlọ́run le ju tẹ̀dá lọ yìí báyìí, àwọn gangan wọ́n tí gbọ́n mọ̀ nǹkan, wọ́n tí mọ̀ pé ìdájọ́ Ọlọ́run le ju tèèyàn lọ. Ìgbà yẹn ni àwọn gangan wà mọ̀ pé àwọn èèyàn yìí sì ń sọ nígbà náà o wípé ìdájọ́ Ọlọ́run le ju tèèyàn lọ o. Àwọn náà wà mọ̀, nítorí tí èmi bá wà láàyè wọn ni èyí tán fi ń fọ̀rọ̀ tọ́rọ̀ fi ń gùn yìí, torí wọn ní ní ìsinmi tán fi ń fọ̀rọ̀ tọ́rọ̀ fi ń gùn yìí, kán kú jẹ́wọ́, kí wọ́n jẹ́wọ́. Tó bá jẹ́ pé bí tẹ̀yìn náà ṣe sọ pé bóyá mistake ni ẹ̀rọ ikú Mohbad fi wáyé ni, kán kúkú sọ. Tó bá jẹ́ pé gbogbo
Ọmọ Nàìjíríà wọ́n bá dáríjì wọn ni, wọ́n dáríjì wọn. Àmọ́ gbogbo èyí tó ń ṣe yìí báyìí, kò sọ̀rọ̀ kan bẹ́ẹ̀, ẹ kò sọ̀rọ̀ kan bẹ́ẹ̀. Ọlọ́run ọba ló bá wa ṣe, ló bá wa fojú àṣebi fi hàn, inshallah.
Tó bó ṣe jẹ́ tí wọ́n lẹ́gbọ́n yẹn, àlàyé tí wọ́n lẹ́gbọ́n yẹn, wọ́n ti sọ tiwọn náà, wọ́n ti sọ nǹkan tójú wọn tó àti nǹkan tí wọ́n rò. Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú ní abala títí ẹlòmíì.
Jàre, mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n tó fẹ́ sọ̀rọ̀ mi. Bàbá Mohbad gbọ́dọ̀ wá jókòó àparí ìjà o. Ẹni tó yẹ pé ọmọ tó bí fúnra rẹ̀ nínú àtàbúrò ìyàwó wọn wà níbi tẹ́ ti pa tẹ́ ti jọ pa Mohbad tó kú lójú wọn tí wọ́n sọ irú tó pa. Ikú tó sì ń pojú ẹ tí ikú tó ń pojú ẹni ni òwe ńlá ní sọ fún ni. Fúdí èyí, màmá tó sọ̀rọ̀ pé kọ́nà lọ gbọ̀n kan, ó lè rí bẹ́ẹ̀ o, ó lè rí bẹ́ẹ̀. Wọ́n lè gbọ̀n kan sórí àga fún wọn. Kó má jókòó irú jókòó àbòsí bẹ́ẹ̀ o, kó má jókòó parí ìjà pẹ̀lẹ́ nìkankan. Wọn bẹ́ẹ̀ nìkan jà kí wọ́n ṣe fún tẹ́bí bá wọn jà? Irú ìjà wọn náà bá wọn jà? Wọn bá wọn jà. Fúdí èyí, kò sí ìjà kankan lẹ́yìn pé ọ̀rọ̀ ló wọ́n nídìí. Ọ̀dà ọ̀dà rọ̀.
Tó mo rò pé bí gbogbo ẹ ṣe ń lọ lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà lẹ ṣe ń tẹ̀lé bóníkálùkù ṣe ń sọ tiẹ̀. Mo rò pé ẹ gbọ́. Ọlọ́run nípa làákàyè gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, àmọ́ síbẹ̀síbẹ̀ a ṣì ń tẹ̀síwájú.
So mo ní kí n fi voicemail yìí sí people's opinion. Ẹ jọ̀ọ́, ẹ bá mi play ẹ̀. Torí mò ń gbọ́ nǹkan tẹ́ ń sọ, tẹ́ sọ pé wọ́n ní kẹ́ ẹ parí ìjà fún bàbá Mohbad àti ìyá Mohbad àti Wùnmí. Wùnmí ó máa le díẹ̀. Ìdí tó ṣe máa le díẹ̀ ni pé nǹkan tí bàbá Mohbad fẹ́ tán bá lè ṣe fún, ó máa gbà. Bàbá Mohbad ò bá wọn jà lọ títí. Ó fẹ́ mọ ọmọ tí ọmọ yẹn jẹ́, ṣé ọmọ òun ni àbí kò kí ń ṣe ọmọ òun? Torí pé tí ò bá ń ṣe ọmọ òun, tóun bá gbà, nǹkan tó máa ṣẹlẹ̀ sí ọmọ yẹn lélẹ̀. Wọ́n tí ò dẹ̀ fẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí ọmọ yẹn, ó yẹ kí Wùnmí kó agree pẹ̀lú nǹkan tí bàbá Mohbad ń sọ, kí ó lọ gbé ọmọ fún bàbá Mohbad, kán lọ ṣe DNA níbi tó bá ti fẹ́, tí ó bó máa tẹ̀lé wọn lọ. Tó bá ṣe kan lẹ́kọ̀ọ́, kán wá gbé lọ, kán gbé ọmọ lọ síbàdàn lọ́dọ̀ Oríyọmí, kán lọ ṣe ìmíì, because èmi trust àwọn orí.
Alhaji Quadri, wọn kú iṣẹ́ o, mo tún dé o, ìyá Ìjẹ̀bú tún dé. Babaláwo ram sọ̀yàn fọ bóyá babaláwo Òdògbòlú èyí ṣe babaláwo Òdògbòlú o. Èmi èrè mi sọ̀rọ̀, ọmọ Òdògbòlú èmi wà. Á dẹ̀ sí lẹ́yìn wù mí o. Àwa rírẹ kú díẹ̀ káàtó ká sọ̀pọ̀tì rẹ̀ o. Irọ́ o, èmi rẹ̀ mi sọ̀rọ̀ wẹ́ ọmọ Òdògbòlú èmi wà o. Ànẹ babaláwo èké lọ́dọ̀ ẹni o. Ohun èmi bu ibo ti gbèrí babaláwo ro lọ́sàn-án òun kò sọ ọkọ jáde. Bàbá yẹn pàápàá ẹ̀rọ dáadáa kó ra bọ́ọ̀tà o. Kó o bá rò dáadáa, Wùnmí fúnra rẹ̀ sọ̀fọ̀ ẹ̀ ẹ̀ Làrẹ́mádì pọ̀kọ̀ òun. Ó tún fọ bàbá Mohbad pọ̀kọ̀ òun. Ẹ̀ wà bọ́ọ̀tà náà wà á sọ̀fọ̀ ikú Ọlọ́run òun kú. Ẹjọ́ torí Ọlọ́run ẹgbẹ́ yẹn sí o. Ẹ̀wẹ̀ mú bẹ́ẹ̀ ti wá èso Òdògbòlú ẹ̀ ti wá o. Àwa ní babaláwo èké ní lódògbòlú tẹni o. Àwa ń fọwọ́ bòrò burúkú ní lódògbòlú o.
Ṣáà máa ń sóòótọ́ ọ̀rọ̀ lódò gbòlú bí àwa sí wá o. Ẹjọ́ torí Ọlọ́run, ẹni ìbá má sọ̀rọ̀ kó róruwó rẹ̀ dáadáa, kó ra bọ́ọ̀tà, kó ra sọ̀rọ̀ o. Ṣé ẹ ti gbọ́ babaláwo? Babaláwo yìí mọ̀fọ̀ ikú Ọlọ́run rò kú lẹ́yìn ẹ̀ṣẹ́ mọ̀fọ̀ ikú Ọlọ́run ò kú. Wọ́n ṣe pé Wùnmí kẹ́bọ Wùnmí sọ̀rọ̀. Wùnmí ti sọ ẹni epo ọkọ rẹ̀ náà. Ó ti sọ fún àwọn mẹ́ta rẹ̀ pọkọ òun náà, Naira Marley rẹ̀ pọkọ òun, bákọ́ rẹ̀ pọkọ òun, kí lórúkọ rẹ̀, Fine Boy àbí kọ́ ti ń pé orúkọ rẹ̀ rẹ̀ pọkọ òun. Ẹ̀rọ àbọ̀tà náà kẹ́ra ń sọfọ ikú Ọlọ́run rò ń kú. Wọ́n ṣe sọfọ ikú èṣù rẹ̀ pọ̀. Ẹjọ́ torí Ọlọ́run, èṣù babaláwo tó dògbòlú o. Owó ìmúbọ̀ ò ti gbé ṣe babaláwo tẹ̀ o. Ṣé òun fẹ́ polówó ọjà rẹ̀ kẹ̀lé tà? Ẹ lè tà. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá ju afẹ́fẹ́ kó gbọ́ o. Kí dandan ayé gbọ́, èṣù tó dògbòlú o. Ọmọ dògbòlú èmi wọ èmi ọmọ tàmílà ń gbọ́ ògè o. Àwọn ìṣe rẹ̀ o lọ́dọ̀ ẹni o. Ifá mi ṣèkéré àgbọ́ o. Ifá tí bàbá yẹn ti mi ṣèkà ayé mọ́yé wọn. Àmọ́ àmọ́rù wọn nà. Ṣé Wùnmí ègbowó rẹ ni àbílẹ̀ sí gbowó ohun ẹ̀fọ́ kẹsọ̀rún èrì? Ifá ràn wọn ẹnu rẹ̀ jẹ́ yẹn o. Ṣe jẹ́ àpò ara àwọn ẹ̀wá àgọ̀ débẹ̀ o.
A kú àṣálẹ́ o, a kú iṣẹ́ ìní. Ẹ ṣé o, ẹ kú gbìyànjú o, ẹ kú wàhálà wa o, ẹ ṣé o. Ohun tí ẹ gbé wá ní ìrọ̀lẹ́ yìí ó ga. Mi rò pé kíní yìí possible at all. DJ Babs ti sọ kíní yìí ò possible. Nǹkan ti lọ, ẹ̀ṣẹ̀ ti pọ̀. Wùnmí ò ṣe dáadáa, kò ṣe kínní yìí dáadáa. Wùnmí gan gbọ́n ju bàbá Mohbad lọ. Ó ti wà nú ayé tipẹ́. Ẹ má yẹ kó jẹ́ bí tán máa fi mú wa, tán ti máa mú wa rèé o. Ẹ má yẹ ká fi iná sórí òrùlé sùn o. Kò gbọ́dọ̀ rí báyìí o. Bàbá Mohbad, wọn gbọ́dọ̀ bá wọn jókòó o. Ìjókòó yẹn kò lè wáyé o. However, bóyá tí wọ́n bá ṣe DNA o, tá a mọ̀ pé Mohbad ló lọ́mọ o, ìyẹn á tún ṣe pẹ́rẹ́, but ó gbogbo evidences yìí ti àwọn nǹkan kínní yìí, ojú ni à ń rí, à ń rí, à ń rí. Mi ò rò pé ó possible, à ń rí. Àrùn ojú kọ̀, kínní yìí ó wà very very obvious, lọ́tún lọ́sì, left, right, center. Ẹ tún wo voice tí ó fi ohun tó filẹ̀ fún bàbá Mohbad. Ó ti ah, no, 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 mi ò rò pé ó lè possible. Ẹ ṣé o, olóòtú. A tún máa gbọ́ ní people's opinion. Kẹ́ take care. Bye.
Ẹ kúrọ̀lẹ́ sà, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á pọ́n yín lé pẹ̀lú bí ẹ ṣe jẹ́ kí n sọ̀rọ̀ lórí ètò. Mi fẹ́ kí ọ̀rọ̀ mi kó pọ̀ jù torí káwọn yòókù náà kó lè sọ̀rọ̀. Excuse me sir, ṣẹ́rí páńpẹ́ ayé ò ní mú daddy Mohbad o. Wùmí ní family, ó ní ìyá, ó ní bàbá o. Ó ṣe dáwọn bloggers ló tún ni wọ́n nígbà tí Ìyábọ̀ Òjó tí mo expect pé kó tún bá a sọ̀rọ̀, ìgbà tí Ìyábọ̀ Òjó ò sọ̀rọ̀ mọ́ ló náà dìde tó wá sọ̀rọ̀. Amẹ́yẹ bọ̀ lápò ni kó ó sì máa sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ. Now, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àkọ́kọ́, àwọn bloggers tí wọ́n bá jókòó yẹn, àwọn ìgbìmọ̀ tó jókòó yẹn, káwọn náà fi rora wọn wò tí wọ́n bá lè gbàrú ẹ̀. Ẹ̀kejì, ṣé wọ́n lè gbé Wùmí wá sí orí QH kí gbogbo àwa ọmọ àwọn obìnrin ká béèrè lọ́wọ́ ẹ̀, ṣé irọ́ ni Spending pa? Ṣé irọ́ ni Prime Boy pa mọ́? Then àmọ́ nǹkan ńgbà míì tọ́lọ́ máa ń ṣe nǹkan àkímọ́ tọ́lọ́ ń fi ṣe o. Ìjọ tó kù oṣù kan kí wọ́n so ìyá àti bàbá pọ̀, òun ni Mohbad jáde láyé.
Ta ló mọ tí ò bá ṣẹlẹ̀? Ẹ Ọlọ́run máa ń fi nǹkan ṣe nǹkan ẹ̀dẹ ni. Àwọn ò tó bí Ọlọ́run, unquestionable God lọ́lọ́run ọba. Bọ̀ lórí ọ̀rọ̀ yìí, ẹ má bínú pé ti tèmi pọ̀ jù ó, torí ó ń ká mi lára. Wùmí níyàá, ó ní bàbá. Ẹ kí ló dé táwọn ẹbí ẹ̀, torí pé ọmọ tá a bá bí léere, tá a kọ́ ní léere, kò í wùwà tí Wùmí ń wù yìí o. Then tó bá jẹ́ wípé Alọ́ba ló ní ọmọ yẹn, I'm very sure yóò ti ṣe DNA lónìí. So n tó ṣàìwà after ní ogún Mohbad, píìnì òdẹ̀ wá nìkan yìí tó ti jẹ yẹn náà ló jẹ mọ́. Thank you, sir.
Aláàjì, ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta o, a kú palẹ̀mọ́ ọdún. Ọlọ́run á dá àwọn ọmọ sí, á dá wa náà sí, á dáya sí, á dọ́kọ sí o. Ọdún ayọ̀ la máa ṣe, Ọlọ́run ò ní fi eléyìí ṣàṣemọ́ o. Ẹ dẹ̀ kú palẹ̀mọ́ ìrìn àjò. Ọlọ́run á ṣọ́ yín lọ, á ṣọ́ yín bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà bá mi kó òkúta dání nínú ìtẹ́fẹ́ jùlù àsìtáàní kẹlẹ̀bí mi náà ju ti tèmi. Ní kó tójọ́ mẹ́ta látọjọ́ ìyá àti ẹ̀ sọ̀rọ̀. Mo fẹ́ lè sọ pé gbà tí mo ti send receipt sí yín ti pẹ́, láti bí ọjọ́ bíi mélòó kan àti ẹ̀ ṣe àyà àti ẹ̀ sọ̀rọ̀. Mo kàn ṣáà máa ń send àwọn message ni. Ẹ kú gbìyànjú, ẹ kú gbogbo ní gbogbo ìṣe. Ọlọ́run á túbọ̀ máa sún yín síwájú, iléeṣẹ́ yín ò ní jóná o. Mo gbogbo ìgbà náà là ń wà pẹ̀lú yín, mo tún ṣì wà ńbẹ̀ náà báyìí. Bọ́mbà tó bọ́mbà ni, àti àkọ́kọ́ àti kejì àti kẹta, kì í fẹ́ kí kankan miss. Àṣà ń bá yín lọ, àmọ́ bó ṣe ń lọ náà bẹ́ẹ̀. Mo fẹ́ gbà yín ṣàkíyèsí kan, music yẹn máa try láti má máa jẹ́ kó borí ọ̀rọ̀ woman tó ń sọ̀rọ̀ nísìnyí yẹn. Ó dàbí ní pé àfi gbogbo ara gbóhùn ẹ̀. Ìgbà míì ó tún lè jẹ́ network ṣá. Ẹ̀sẹ̀ jẹ́ kó máa lọ ilẹ̀ ju àwọn ọ̀rọ̀ lọ, sọ à lè máa gbọ́rọ̀. Ẹ bá mi kí DJ Babs àti Ayégbẹ̀ǹgbẹ̀, àkó gbogbo ẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú wa ṣáà, take care.
Hello Aláàjì, ẹ mà káàárọ̀ o, ẹ káàsán o, ẹ kúṣẹ́ o, ẹ kú gbogbo ìgbà wa o, ẹ ṣé o. Lágbára Ọlọ́run ọba, ẹ ní firú ilé ìgbà o, ẹ ní fojú sọkún ọmọ o. Lágbára Ọlọ́run ọba, gbogbo àgbáyé à ń dúpẹ́ lọ́wọ́ yín o fún iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe lórí ọ̀rọ̀ Mohbad àti bàbá Mohbad. Ẹ ṣé o, a dúpẹ́ o, ẹ ní gbèrò tìjú o, ẹ lọ re o, ẹ bọ̀ re o, ẹ ṣé o bàbá mi. Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lórí ìyá tó sọ pé kí bàbá Mohbad àti Wùmí kan lọ jọ jòkó pọ̀, kán jọ lọ parí ìjà láàrin ara wọn, pé ọ̀rọ̀ ogún làwọn méjèèjì ń dù. Ṣé ọ̀rọ̀ ogún ni bàbá Mohbad ń dù ni, àbí ìwádìí ikú tó pọ̀ ọmọ ẹ̀ tó ń wá? Ṣé tí bàbá Mohbad gan bá kàn tiẹ̀ ń jàdú ogún gan, ọmọ ẹ̀ ṣé kò lẹ́ẹ̀tọ́ ni? Ṣèbí wọ́n ní ọmọ tó bá fẹ́ jogún kógún lọ̀rọ̀ Wùmí á pàtàn kan, á máa pa ìtànkìtàn ni. Ṣé tó bá jẹ́ pé Wùmí gba ti ọ̀nà tó tààrà tó fi sọ̀rọ̀ Mohbad ni, kí ni bàbá Mohbad á sọ pé òun rí ní ọbẹ̀ tó ń fi ń warú sọ́wọ́? Ókè, ó pààyàn lọ́mọ tán, ọmọ tó wà lọ́wọ́ ẹ, tó wà lọ́wọ́ Wùmí, wọ́n ní kó lọ ṣe DNA test ẹ̀, kò rí kankan ṣe ń bẹ̀. Ṣé kí Wùmí kó wá kó gún Mohbad, kó wá lọ kó fún ọmọ àlè tó gbé wálé ni? Torí ọ̀rọ̀ ìyá yẹn ò yé mi o, nǹkan tó sọ ń bẹ̀ yẹn kò yé mi lórí ọ̀rọ̀ ìwé tán ni wọ́n fún Wùmí náà ní
Ní station àti kínní ó àti hospital, ó yè nǹkan tó ń ṣe, nǹkan tó jẹ́ kókó wo yẹn fún bàbá Mohbad. Ó ní ó fẹ́ mú mọ́ ìwé ìrìnà àjò tó fẹ́ travel pé kán bá lè ṣàánú ẹ̀ ni, àbí kò yé yín? Kán bá lè fi já dúró nílùú ibi tó bá ń lọ. Ó yẹ nǹkan tó ń ṣe, ó yẹ lórí ọ̀rọ̀ àwọn Prime Boy àti kejì ẹ̀. Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe sọ náà ló máa rí lágbára Ọlọ́run. Ọlọ́run á bá wa ṣíjú àánú wo àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àbí kò yé yín báyẹn? Ọlọ́run àfààní gbogbo àgbà wọ́n. Ó ga lára Wùmí o. Kí ṣé ìyàwó gidi náà lọ dẹ̀dẹ̀ ọkọ ni Wùmí báyìí? Ẹ ṣé ẹni tó ń sọ pé kí Wùmí àti bàbá lọ parí ìjà, ṣé bàbá wọn ò gbádùn kò? Ṣé ẹni wọn ò gbádùrò èpè tí Wùmí tó gbé bàbá oníbàbá yẹn ṣẹ́, ṣé kò gbọ́ ni? Ó dàbí pé àwọn tó bá kàn tẹ̀ tí ń gbèlè, tó bá ti ń sọ̀rọ̀ tó àwọn ọ̀rọ̀ tá ń sọ lẹ́nu yìí, ó dàbí pé káńkọ̀sì àwọn Wùmí ní nírú ẹni bẹ́ẹ̀, àbí kò yé yín báyìí? Ẹ Wùmí ti pé ṣọṣọ, ó ti pé ṣọṣọ, ó dẹ̀ ti da dandan kórìjà ṣọṣọ lágbára Ọlọ́run. According to bí ìwé Genesis 11:7 bó ṣe sọ, bọ́lá ń ṣe dà wọ́n lè dèrú, bó ṣe da gbogbo àgbáyé rú, tó ṣe da gbogbo àgbáyé lè dèrú nínú ìwé Genesis 11 verse 7 yẹn, bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó wà mọ̀ ní ìmọ̀ ikú Mohbad, bẹ́ẹ̀ lọ́lọ́run ọba láti túbọ̀ máa da gbogbo wọn lè dèrú, tàṣírí wọn máa tú sí gbangba ni. Bó ṣe wà nìyẹn. Orí apá méjèèjì òkè nísinmi, wọn ò ní nísinmi. Òkú Mohbad oníjẹ́kán nísinmi láàárọ̀, lọ́sàn-án wọn, lálẹ́ wọn, lóru wọn, wọn ò ní gbádùn. Òkú Mohbad á máa yọ sí wọn ṣáá ni. Bẹ́ẹ̀ ni bàbá mi, ẹ ṣé òkè bá mi kí DJ Basde o àti àyè bọ̀bọ̀. Ẹ ṣé o, Ọlọ́run á pa àlọ́ yín àti àbọ̀ yín mọ́ o. Ẹ ṣé o, lágbára Ọlọ́run, ẹ ní fi rólé gbà lẹ́ẹ̀kan sí o. Ẹ ṣé o bàbá mi, mo dúpẹ́ o, mo tó dánu dúró náà o. Ó dìgbà kan náà báyìí.
Bàbá ayé gbẹ̀ngbẹ̀, Uncle Babs, gbogbo yín la kí o. Ẹ kú iṣẹ́, ẹ kú yànjú o. Mò ń wo Yèyé Kúdí. Wọ́n ní kì í ṣe fault ìjọba ni ò jẹ́ kí coroner jókòó. Wọ́n ní wọn ò sanwó fáwọn lọ́ọ̀yà. Wùmí gba lọ́ọ̀yà, bàbá Mohbad ò ní lọ́ọ̀yà, kò sanwó. Wọ́n sá sọ gbogbo ẹ̀ mọ̀nàmọ́ná. I don't know how far is it true. Ẹ rí pé case yìí fúnra wọn náà ń fúnra wọn lóògùn jẹ báyìí. Kí Ọlọ́run ṣàánú wa.
Ok, ẹ jẹ́ ká tún sọ ìkú di ọ̀la lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, tẹ́ wà ń bẹ̀, tẹ́ ẹ ti wà ń bẹ̀, tẹ́ ẹ ti ń gbọ́ wa, ẹ jẹ́ kí ikú tún dọ̀la. Ẹ rí i pé a ṣètò fún tèmi. Ẹ ṣeun. Láti àsìkò yìí lọ, ó wà fún ẹnikẹ́ni tó bá fẹ́ gbọ́ music, tẹ́ fẹ́ gbádùn àwọn orin Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. Ṣùgbọ́n lábala àwọn ètò wa gbogbo, tẹ́ bá fẹ́ wo gbogbo ẹ̀ tán, orí YouTube òun lẹ́ẹ̀ ti rí gbogbo ẹ̀ wò. Ṣùgbọ́n tó bá jẹ́ ti rédíò wa yìí, orin lẹ́ẹ̀ máa gbádùn lọ títí tí ilẹ̀ á fi mọ́, tá a tó fi máa yọjú sí yín tó bá di lọ́la wípé a tún ti dé o. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat olùkọ́ mi, ẹ ṣeun o.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tí TV, Accra and beyond.